Kilarigbo Live TV.
Orúkọ mi ni Ambassador Saheed Balogun, ààrẹ ẹgbẹ́ Golden Movie Ambassadors Association of Nigeria. Inú mi dùn. Doyin Amadu tó ń ṣe nǹkan, ọmọ dáadáa ni, tó dẹ̀ jẹ́ ọmọ tó lọ́pọlọ. Ó kó àwọn àgbà tí gbogbo àwọn ayé ti gbàgbé sínú sinimá. A dẹ̀ wá wo sinimá yẹn, sinimá ọlọ́pọ̀ yóò sí mbẹ́ o, ṣùgbọ́n inú mi dùn, sinimá tó dáa ni. Doyin Amadu, ọmọ tó yẹ kó máa ṣàdúrà fún ni, kò ní sórí gbé. Gbogbo àwa tó kù náà, ẹ jẹ́ ká rántí àwọn àgbà wa nínú sinimá. Ẹ̀tọ́ àwa náà ń bọ̀ wá dàgbà, ẹ̀yìn wa náà ń bọ̀ wá dàkúkọ, káwa náà rọmọ lẹ́yìn pè wá ká lè róúnjẹ jẹ lọ́jọ́ alẹ́.
Jíjí tí mo ní lókè nínú ikú ìpàdé tó ṣe kò fẹsẹ̀ lẹ́yìn. Òbí sáyé mo bá wà àgbààgbà níbi tó jẹ́ sáwọ́ ayé lọ́wọ́. Wọ́n láwo òkè ni wọ́n ní àwọn ayé tí kì í jẹ́ kí ayé ọ̀fẹ́. Àwọn ìgbé ni ẹ bá wa yọ. Ẹ bá wa yọ. Ẹ bá wa yọ lóní o, ìrè wọlé dé. Ẹni bá tó bá pàtì sẹ́ńtò ọ̀pá kó mọ́ dúpẹ́. Ló ti bá báwọn àgbààgbà dìgbé tẹ́sí ẹ̀. Àwọn ọ̀tẹ̀ kò sí, àwọn ìgbéga lò, àwọn owó, àwọn ọmọ, àwọn àlàáfíà. Káyé lójú kí ìlú tòrò kárí bá ti dé o. Kí làbá fi dúpẹ́ fọlọ́run àwa kílé? Kí làbá fi jùlọ fọlọ́run ọba àwa? Ìláyé Olúwa tó bá wa ṣẹ́gun. Ìgbé tàbíà. Àsìkò, àsìkò, àsìkò rẹ̀. Ẹ̀wí fọlá. Ẹ̀sọ́ fàgbé o. Ẹ̀wí fọlá gúnlé ìlànà.
Ló bá ti dúbà ilẹ̀ ilẹ̀ àgbà. Ìbá pẹ́tẹ́ ọwọ́, ìbá pẹ́tẹ́sẹ̀, ìbá tẹ́lẹsẹ̀ tí ò gbọdọ̀ mú. Àjúbà ọmọdé, àjúbà àgbàlagbà, àjúbà ohun Olódùmarè o, ó dà náà, ẹ farabalẹ̀. Omi tó pàdé àlejò lóde. Kódà náà, gbogbo èrò tó dúró àkàkí. Bóyá gbogbo èrò tó jókòó wá kí yìí. Great Thespians ló kí yín, ló kí yín o. Ọ̀sán bàbá jáde mo ní ẹgbẹ́ mo sì sọ wá. Wọ́n ní létí ẹ̀ fi ìdílé wá títí. Ọ̀gẹ̀dẹ̀ tí ẹ fi ìdílé wá títí. Wọ́n ní ojú ìpàgùn. Ojú ìpàṣẹ. Bàbá dáhùn yóò. Àdá. Bàbá mi wáyé ẹ̀kọ́ rí fún Olódùmarè ẹwà fún o. Àníkẹ́yìn máa bá san tàyà tọmọ ẹ o. Orí rẹ̀ gbà ẹ o. Bísú mi kíra mi pariwo ní pariwo fún alágbogbo lẹ́kùn lẹ́kùn àgbẹ̀yẹ gbogbo àgbẹ̀kànlẹ̀ apájá wọn ní orí kókó ìbílẹ̀. Ó pẹ́ àtọ́tọ̀ àrẹ́rẹ́ kọ́kọ́rọ́, àtọ́tọ̀ àrẹ́rẹ́ òwe. Ọba ń kígbe lóde òwe jẹ́ ká gbọ́ Yorùbá. Agbóni ń kọ́ ọ̀hún gbogbo lédè ọmọ Yorùbá. Ó tó gẹ́, ó tó gẹ́, ẹ jẹ́ ká ṣàtúnṣe. Ká má gbàgbé àtijọ́, ká má gbàgbé àṣà àti ìṣe wa. Ìgbé láyé àtijọ́, orí ìkúnlẹ̀ ìdọ̀bálẹ̀ lọ́mọ kí bàbá wa ní bàbá kẹ́kẹ́. Ẹ̀rí àgbákò láyé àtijọ́ ojúmọ́ orí ìkúnlẹ̀ ìdọ̀bálẹ̀ lọ́mọ kí yeye wọn ní yeye kẹ́kẹ́. Ṣùgbọ́n lóde òní kan, ọmọ á nawọ́ sí bàbá rẹ̀ á wí pé, "How are you, daddy?" Aláìmọ̀kan bàbá wí pé, "Hello, my son, fine, thank you." Àti wípé ọmọ Yorùbá kò lè ka Yorùbá, kò sọ Yorùbá kó dán mọ́rán. Bàbá tún ní kó sọ òyìnbó, òyìnbó wọ́n gidi àlàwẹ̀ ìdí dání. Àṣìbàlẹ̀ òògùn alọ́sùn ọgbọ̀n lọ́sọ̀mọ́dì bàbá lọ́wọ́ ọlọ́jọ́ òdìdìbò aláyàwó wa. Dúdú bàbá kéde ní èmi lọ sẹ́nu gbọ̀ngàn jẹ́ pé òkú. Ẹ̀rí bí mo bá wí kọ́kọ́ wọ́n á pé lòtúndé. Bí bá ń sọ̀rọ̀ àdàbí òwe sájẹ́ alámọ̀ òmòdé àfíjú eléré ẹgbẹ́ àwa ti dòde àwọn òkè ká lọ súnra kìkà sí kíámíkà. Ẹ jẹ́ ká sọ fún wọn fáwọn níyọ̀ ayé. Ẹ ṣe jẹ́ ká sọ fún wọn wípé àwọn níyọ̀ ayé. Jésù ni bàbá. Jésù ni bàbá.
Ọ̀run o. Àwa ní labalábá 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 ò wá lásọ̀ àràbà kọ̀kọ́. Labalábá ò wá lásọ̀ àràbà. Labalábá ò wá lásọ̀ àràbà. Olùkẹ́ èrè ní pẹ́ẹ́pẹ́ yẹ ó fomi ṣe. Èrè ní pẹ́ẹ́pẹ́ yẹ ó fomi ṣe. Olóògùn kárí ọ̀gbọ́n ìgbó. Kárí ẹ̀mí òkú. Èrè ní pẹ́ẹ́pẹ́ ní ó fomi ṣe. Èrè ní pẹ́ẹ́pẹ́ yẹ ó fomi ṣe. Dáàbọ̀ èrè ní pẹ́ẹ́pẹ́ yẹ ó fomi ṣe. Olóògùn kárí ẹ̀kọ́ bá yẹ kó. Bàbá àbá kárí ẹ̀mí èrè ní pẹ́ẹ́pẹ́. Lọ́jọ́ tí mo mi lọ wéré lé. Túbọ̀ sùn nígbà tí mo ń lọ yá dáadáa. Abímbọ́ ló kọ́kọ́ ló bá ọ̀sẹ̀. Òrìṣà láwẹ̀ lóru ẹ̀. Èmi náà wá tẹ̀pá òye. Mo tẹ̀pá òye mo ń ṣe bí ọba. Mo béèrè kòkó òye. Àjẹ́ orí làárẹ̀ rárá. Ìyá àfíìsì ọ̀nà kẹ́là wọ̀ ọ̀dọ̀. Kò sẹ́ni tẹ́wọ̀ ọ̀dọ̀ láàárín. Fẹ́ràn ìyá ọ̀sùn. Olùwà tó lúwa ẹ̀ lọ. Ẹ wá wò mí. Àìlẹ̀kẹ̀ ń sọ̀rọ̀ wọ̀.
Kilarigbo Live TV.